Níṣe làwọn eléyìí máa ń fẹ́ ata gígún sáwọn ọlọ́kadà lójú tí wọ́n á sì jí ọ̀kadà wọn gbé lọ. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní àwọn afurasí adigunjalè ikọ̀ ẹlẹ́ni méjì kan tó jẹ́ pé ṣe ni wọ́n máa ń fẹ́ ata gígún sáwọn ọlọ́kadà lójú tí wọ́n á sì jí ọ̀kadà wọn gbé sá lọ wà báyìí. Aláròyé gbọ́ pé ó ti pẹ́ tí àwọn ọ̀daràn ọ̀hún ti máa ń lọ káàkiri àárín ìgboro ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ àwọn agbègbè bíi Alágbàdo àti Abúlé Ẹ̀gbá àti gbogbo àwọn agbègbè tó súnmọ́ ibi tá a dárúkọ wọ̀nyí. Ọ̀kadà ọlọ́kadà ni wọ́n máa ń lọ jágbà láwọn àdúgbò náà. Tí wọ́n bá sì ti rí ọ̀kadà tó wù wọ́n láti jágbà, níṣe ni wọ́n máa ń fẹ́ ata gígún sójú irúfẹ́ ọlọ́kadà bẹ́ẹ̀. Níbi tíyẹn bá ti ń jìjàdù láti yanjú ohun tó kó sí i lójú ni wọn yóò ti wọ́ ọ bọ́ sílẹ̀ lórí ọ̀kadà rẹ̀ tí wọ́n á sì gbé sá lọ kó tó di pé ọlọ́kadà ọ̀hún máa ríran padà. Ṣùgbọ́n ọwọ́ pálábá wọn ségi láìpẹ́ yìí lágbègbè bíríìjì kan tí wọ́n ń pè ní Ọbásanjọ́ nílùú Alágbàdo nípìnlẹ̀ Èkó. Àwọn èèyàn agbègbè náà tí wọ́n ti ń dọdẹ wọn ni wọ́n fọwọ́ òfin gbá wọn mú. Wọ́n kọ́kọ́ fi lílù ṣe tiwọn kó tó di pé wọ́n fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ ajé Monde ọjọ́ 19 oṣù kejì ọdún 2024 yìí sọ pé lóòótọ́ ni àwọn ti ju àwọn ọ̀daràn méjì ọ̀hún sáhàámọ́ àwọn àti pé àwọn sì ń wá àwọn yòókù àwọn ọ̀daràn ọ̀hún tí wọ́n ń ṣe irú iṣẹ́ láabi náà láàrin ìlú. Nínú àtẹ̀jáde tí alūkkóró fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti sọ pé ní nǹkan bí aago 7:30 òwúrọ̀ kùtùkùtù ọjọ́ 15 oṣù kejì ọdún yìí níléeṣẹ́ ọlọ́pàá agbègbè Alágbàdo gba ìpè pàjáwìrì kan láti ọ̀dọ̀ àwọn aráàlú pé wọ́n mú àwọn ọ̀daràn méjì kan, Òjó Gbọ́láhàn àti Àyùbá Oyègbélé, tí wọ́n ń gbìyànjú láti jí ọ̀kadà ọlọ́kadà gbé. Wọ́n dá ọlọ́kadà kan dúró lágbègbè Ògo Olúwa nílùú Alágbàdo nípìnlẹ̀ Èkó. Wọ́n ní kó gbé àwọn dé agbègbè Ọbásanjọ́. Bí ọlọ́kadà ọ̀hún ṣe gbé wọn débi tí wọ́n dárúkọ fún un, Òjó Gbọ́láhàn ló kọ́kọ́ bọ́ sílẹ̀ lórí ọ̀kadà ọ̀hún tó sì ṣe bíi pé òun fẹ́ sanwó fún un. Ata ìjọsìn tí wọ́n ti gún lúbúlúbú ló mú jáde látinú àpamọ́wọ́ rẹ̀, ó sì fẹ́ sí ọlọ́kadà lójú. Ṣe ni ọlọ́kadà ọ̀hún kígbe burúkú lọ́jọ́ yìí. Lójú ẹsẹ̀ ni àwọn èrò méjì tó gbé náà ń du ọ̀kadà rẹ̀ mọ́ lọ́wọ́. Wọ́n fẹ́ já àgbà mọ́ lọ́wọ́, ṣùgbọ́n kò gbà fún wọn rárá. Àwọn èrò tó ń lọ jẹ́jẹ́ wọn ni wọ́n rí ohun tó ń ṣẹlẹ̀ ni wọ́n ran ọlọ́kadà náà lọ́wọ́. Báwọn ọ̀daràn ọ̀hún ṣe rí i pé èrò ti pélé àwọn lórí ni wọ́n bá gbìyànjú láti sá lọ, ṣùgbọ́n àwọn ará àdúgbò ibi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé fọwọ́ òfin gbá wọn mú. Wọ́n lù wọ́n díẹ̀ kó tó di pé wọ́n fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró ní ìwádìí táwọn ṣe nípa àwọn ọ̀daràn ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti pẹ́ tí wọ́n ti máa ń lọ káàkiri àárín ìlú Èkó tí wọ́n á sì já ọ̀kadà bàjáàjì gbà lọ́wọ́ àwọn tó ní wọ́n lẹ́yìn tí wọ́n bá ti fẹ́ ata gígún sí wọn lójú. Ó láwọn máa tó fojú wọn balẹ̀ ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.